Ẹ kú dédé àsìkò yìí. Ìròyìn àgbáyé la mú wá sí etí ìgbọ̀nyín láti iléeṣẹ́ BGI TV. Kí n tó máa ka ìròyìn àgbáyé náà sí létí lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ̀rọ àwọn kókó tó wà nínú ìròyìn náà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti sọ di mímọ̀ pé láìsí ìrónilágbára àwọn ọ̀dọ́, orílẹ̀-èdè kò lè ṣàṣeyọrí. Olùdíje dupò ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀-èdè wa Nàìjíríà, Peter Obi, ti fẹ̀sùn kan ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Alákòóso fún ètò ààbò lórílẹ̀-èdè wa Nàìjíríà ti ní ó ṣeé ṣe kí òun lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC. Adájọ́ ilé-ẹjọ́ gíga ti olúùlú lẹwa Àbújá ti pàṣẹ pé kí àwọn afurasí mẹ́sàn-án kí wọ́n ṣì wà lákàtà lọ́gbà àtúnwàṣe. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Benue ti fìdí fífọwọ́ òfin gbé àwọn òṣìṣẹ́ ọlọ́pàá méjì múlẹ̀ nípínlẹ̀ náà. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Gbàgede Ìmọ̀ TV. Àyè dẹ̀ ṣí sílẹ̀ fún ìpolówó ọjà lórí ìkànnì amóhùnmáwòrán wa BGI TV. Orúkọ mi ni Títílayọ̀ Àgbọ̀ọ́lá. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti sọ di mímọ̀ pé orílẹ̀-èdè kò lè ṣàṣeyọrí láìsí ìrónilágbára àwọn ọ̀dọ́, gẹ́gẹ́ bí ààrẹ ṣe sọ nípasẹ̀ alákòóso fún ìpínlẹ̀ lẹ́ka ètò ẹ̀kọ́, ìyún Ọ̀jọ̀gbọ́n Suwaibu Saad Ahmad. Ó ní àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wọn kò gbọdọ̀ má ní ètò ẹ̀kọ́ eléyìí tó yè kooro látàrí àìsí owó. Ààrẹ Tinubu sọ eléyìí di mímọ̀ níbi ètò ayẹyẹ ilé ẹ̀kọ́ gíga onímọ̀ ẹ̀rọ ẹlẹ́ẹ̀kẹtàlélógójì irú rẹ̀ nílùú Minna lánàá òde yìí. Ó ní ìṣàkóso náà yóò fún àwọn ènìyàn láǹfààní láti lọ sí ilé ẹ̀kọ́ ju tàtẹ̀yìnwá lọ nípa pípèsè àwọn ohun èlò ìdókòwò àti ìfilọ́lẹ̀ owó ìrànwọ́ fún àwọn akẹ́kọ̀ọ́. Bákan náà, igbákejì kánsẹ́lọ̀ ilé ẹ̀kọ́ gíga, ìyún Ọ̀jọ̀gbọ́n Farouk Kuta náà ni ó ti sọ di mímọ̀ pé ètò ayẹyẹ náà ló dúró gẹ́gẹ́ bí ẹ̀rí tó lágbára sí àyíká ilé ẹ̀kọ́ gíga náà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn jàǹkànjàǹkàn náà ni wọ́n péjú pésẹ̀ síbi ayẹyẹ náà. Lákòótán, alága ìgbìmọ̀ náà, ìyún Amòye Mohammed Santuraki náà ni ó ti gbóríyìn fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí àwọn àtúnṣe rẹ̀ nínú mímú ìlọsíwájú dúró ṣinṣin. Olùdíje dupò ààrẹ tẹ́lẹ̀ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú Labour, Peter Obi, ni ó ti fẹ̀sùn kan ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà lórí ohun tó ṣàpèjúwe gẹ́gẹ́ bí àìbìkítà lórí owó nínú ìṣàkóso ètò ìṣúná orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀. Nínú àtẹ̀jáde eléyìí tí Peter Obi fi léde lórí ìkànnì abẹ́yẹfò rẹ̀ lónìí ọjọ́ Ajé, Obi béèrè pé owó wo ni orílẹ̀-èdè Nàìjíríà ná ṣáájú ìbuwọ́lù ètò ìṣúná àpapọ̀ tọdún 2026 nípasẹ̀ ilé ìgbìmọ̀ aṣòfin ní ọjọ́ 17 oṣù kẹta ọdún tí a wà yìí. Bákan náà, ó ṣàlàyé pé láti ọdún 2023 ní orílẹ̀-èdè Nàìjíríà ti ṣètò àwọn ètò ìnáwó láti ọ̀pọ̀lọpọ̀ ọdún, tó sì ti ṣàpèjúwe ìgbésẹ̀ náà gẹ́gẹ́ bí ohun tí kò bójúmu tó sì lè kó ewu bá ìṣàkóso ètò ìṣúná fún àwọn ará ìlú. Gẹ́gẹ́ bí Peter Obi ṣe sọ, ó ní Ààrẹ Bọ́lá Ahmed Tinubu náà ló jogún tírílíọ̀nù 21 lé ní 83 náírà fún ètò ìṣúná 17 náírà fún ètò ìṣúná tọdún 2023 kó tó di pé ó ṣe ìfilọ́lẹ̀ tírílíọ̀nù 2 lé ní 17 náírà eléyìí tí ó ní ìbámu àwọn àǹfààní àwọn òṣìṣẹ́ ìjọba lọ́kùnkúndùn pẹ̀lú ètò ọrọ̀ ajé tó le koko. Lákòótán, Peter Obi ti ké sí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà láti rí dájú pé wọ́n jẹ́ olóòtítọ́ nínú ètò ìṣúná orílẹ̀-èdè Nàìjíríà. Alákòóso fún ètò ààbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyún Ọ̀gágun Christopher Musa, ni ó ti ṣàlàyé wípé ó ṣeé ṣe kí òun lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC. Ó sọ eléyìí di mímọ̀ níbi ìfọ̀rọ̀wérọ̀ kan lórí ìkànnì amóhùnmáwòrán kan. Ọ̀gágun Christopher Musa sọ di mímọ̀ pé ipò ìyípadà òṣèlú ni òun wà lọ́wọ́. Bákan náà ni ó ní òun mọ̀ lóore pé ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, fún òun láǹfààní láti kéde ara òun gẹ́gẹ́ bí olórí òṣìṣẹ́ elétò ààbò kó tó di pé òun di alákòóso fún ètò ààbò. Ó ṣàfikún pé òun yóò ṣàtìlẹ́yìn fún ẹgbẹ́ òṣèlú náà. Ó ṣàlàyé pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu nílò àtìlẹ́yìn ní gbogbo èyíkéyìí ọ̀nà. Lákòótán, ó ní ipò ìyípadà ni òun wà. Bákan náà ni ó ní ó ṣeé ṣe kí òun di olóṣèlú, pàápàá jùlọ ọmọ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC.
Adájọ́ ilé-ẹjọ́ gíga ti olúùlú lẹwa Àbújá, Joyce Abdulmalik, náà ni ó ti pàṣẹ pé kí àwọn afurasí mẹ́sàn-án eléyìí tí wọ́n fọwọ́ òfin gbé lórí ìṣẹ̀lẹ̀ ìṣekúpani ní agbègbè Yelwata nípínlẹ̀ Benue wípé kí wọ́n lọ sí ọgbà àtúnwàṣe tìlú Kùjé. Ẹni tó léwájú fún ìgbẹ́jọ́ àwọn afurasí mẹ́sàn-án náà ní alákòóso lẹ́ka ìgbẹ́jọ́ ìyún Lateef Fagbemi. Ó ní ẹ̀sùn 67 ọ̀tọ̀ọ̀tọ̀ náà ni wọ́n fi kan àwọn afurasí náà, tí wọ́n sì sọ di mímọ̀ pé àwọn kò jẹ̀bi ẹ̀sùn náà. Bákan náà, alákòóso náà ti ní àwọn ẹlẹ́rìí mẹ́jọ náà ni wọ́n ti gbáradì láti jẹ́rìí sí ẹjọ́ náà, bó tilẹ̀ jẹ́ wípé adájọ́ Abdulmalik ti pàṣẹ pé kí àwọn afurasí náà kí wọ́n ṣì wà lọ́gbà àtúnwàṣe ti Kùjé. Lákòótán, wọ́n ti sún ìgbẹ́jọ́ náà sí ọjọ́ 26 oṣù kejì àti ọjọ́ 27 oṣù tí a wà yìí. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Benue ti fìdí fífọwọ́ òfin gbé àwọn afurasí ọlọ́pàá méjì eléyìí tí wọ́n kópa nínú ìwà ìdígunjalè eléyìí náà ló yọrí sí bí wọ́n ṣe ṣàwárí ọkọ̀ ayọ́kẹ́lẹ́ kan àtàwọn ohun ìjà mìíràn lákàtà wọn. Gẹ́gẹ́ bí iṣẹ́ ìwádìí, wọ́n ní àwọn òṣìṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Benue náà ni wọ́n lọ ṣiṣẹ́ látàrí ìròyìn eléyìí tí wọ́n gbọ́ pé nǹkan kan tí kò bójúmu ó ń ṣẹlẹ̀ lágbègbè náà, kó tó wá di pé lásìkò iṣẹ́ náà wọ́n rí ọkọ̀ ayọ́kẹ́lẹ́ kan tí wọ́n sì ní wọ́n kéde pé tí wọ́n ti kéde pé àwọn wá lọ́jọ́ tó ti pẹ́ ní agbègbè Agba nípínlẹ̀ Nasarawa. Wọ́n ní àwọn òṣìṣẹ́ ọlọ́pàá náà gbìyànjú láti dá ọkọ̀ ayọ́kẹ́lẹ́ náà dúró, ṣùgbọ́n ọkọ̀ ayọ́kẹ́lẹ́ náà kọ̀ láti dúró, kó tó di pé àwọn òṣìṣẹ́ ọlọ́pàá elétò ààbò kó tó di pé wọ́n lé wọn lọ. Eléyìí náà ló ṣokùnfà bí wọ́n ṣe fọwọ́ òfin gbé àwọn òṣìṣẹ́ ọlọ́pàá méjì náà, tí wọ́n sì bá oríṣiríṣi àwọn ohun ìjà lákàtà wọn. Lákòótán, gẹ́gẹ́ bí àwọn òṣìṣẹ́ ọlọ́pàá ṣe sọ, wọ́n ní iṣẹ́ ìwádìí ṣì ń tẹ̀síwájú lórí ìṣẹ̀lẹ̀ náà. Ìròyìn àgbáyé kò ní jù báyìí lọ. Ẹ gbọ́ àwọn kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti sọ di mímọ̀ pé láìsí ìrónilágbára àwọn ọ̀dọ́, orílẹ̀-èdè kò lè ṣàṣeyọrí. Olùdíje dupò ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀-èdè wa Nàìjíríà, Peter Obi, ti fẹ̀sùn kan ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Alákòóso fún ètò ààbò ti ní ó ṣeé ṣe kí òun lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC. Adájọ́ ilé-ẹjọ́ gíga tolúùlú lẹwa Àbújá ti pàṣẹ pé kí àwọn afurasí mẹ́sàn-án kan kí wọ́n ṣì wà lọ́gbà àtúnwàṣe tìlú Kùjé. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Benue ti fìdí fífọwọ́ òfin gbé àwọn òṣìṣẹ́ ọlọ́pàá méjì múlẹ̀ nípínlẹ̀ náà. Ìròyìn àgbáyé kò ní jù báyìí lọ. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Gbàgede Ìmọ̀ TV. Àyè dẹ̀ ṣí sílẹ̀ fún ìpolówó ọjà lórí ìkànnì amóhùnmáwòrán wa BGI TV. Orúkọ mi ò yípadà, Títílayọ̀ Àgbọ̀ọ́lá ni. Ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa lóde gbà, àjọṣepọ̀ wa kò ní bàjẹ́.